Àfáà Làbíìbù olólùfẹ́ Tani Olohun. Àfáà Làbíìbù olólùfẹ́ Tani Olohun. Àfáà Làbíìbù olólùfẹ́ Tani Olohun. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Èmi kọ́ mo sọ o. Chief Sunday Igboho ló sọ eléyìí. Àwọn ló sọ. A sì mọ̀ wípé Chief Sunday Igboho tí gbogbo ayé mọ̀ sí òòṣà, Àfáà Làbíìbù nífẹ̀ẹ́ wọn gidi gan. Àfáà Làbíìbù fúnra wọn sọ pé àwọn nífẹ̀ẹ́ òòṣà Chief Sunday Igboho. Òòṣà yìí náà ló wá ń sọ wípé òun mọ̀ wípé Àfáà Làbíìbù nífẹ̀ẹ́ Tani Olohun. Ọ̀rọ̀ kì í síbẹ̀, ẹ jẹ́ á gbọ́ lẹ́nu Chief Sunday Igboho.
Àwọn àbá kan bẹ tó ń jà fún ọ lórí íńtánẹ́ẹ̀tì, mo fi Ọlọ́run búra. Àwọn àbá kan tó ń jà fún ọ lẹ́yìn tó ń sí lórí íńtánẹ́ẹ̀tì tó ń pè mí. Bí àwọn ti wọ̀nà àwọn ọmọ àwọn pé kí wọ́n kílẹ̀ fẹ́ wọn fi ìjà ẹ̀sìn dá wàhálà lẹ̀.
Kò dẹ́ ṣe gbọ́ ọmọ Ìlọrin.
Kí ló gbogbo ọmọ Ìlọrin ló ń bẹ̀ jà? Kódà gan 80% àwọn ọmọ Ìlọrin wọn mọ̀ sí tó wá sí fún ẹ. Dúpẹ́ lọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìlọrin, àfáà Ìlọrin tó mo dúpẹ́ kó fọlọ́ búra. Èmi ń parọ́ nǹkan tí ò bá ṣẹlẹ̀ o. Lọ́ bá mi sọ̀rọ̀. Wàláì. Kódà àfáà Làbíbù fẹ́rẹ̀ rẹ̀.
100.
Wà láìtàláì. Èmi ò kẹ́lẹ́ gbogbo ẹ̀kọ́ ni màá sọ fún ẹ. Mọ́ bu àwọn àlùfáà yẹn mọ́. Mọ́ bu ọba Ìlọrin mọ́ fún ọ lẹ̀. Kódà àfáà Làbíbù fẹ́rẹ̀ rẹ̀.
100.
Wà láìtàláì. Èmi ò kẹ́lẹ́ gbogbo ẹ̀kọ́ ni màá sọ fún ẹ. Kódà àfáà Làbíbù fẹ́rẹ̀ rẹ̀.
100.
Wà láìtàláì. Èmi ò kẹ́lẹ́ gbogbo ẹ̀kọ́ ni màá sọ fún ẹ.
Ṣàtiwá rí báyìí wípé ọ̀rọ̀ kì í síbẹ̀ gidi gan. Ṣé lóòótọ́ ni nǹkan yìí rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Àfáà Làbíìbù, a fẹ́ gbọ́ látẹnu yín. Àfáà Làbíìbù olólùfẹ́ Tani Olohun. Allahu Akbar.
Al Madina Online Madrasa, we are booming. Learn Quran Arabic. No dulling inside your room. Call or WhatsApp 08133258671. Al Madina Day for you.